Máa ṣẹlẹ̀ ńbẹ̀.
Ẹ máa kó máa gbàdúrà. Tó ti ń sìn.
Ẹni MC Olúọmọ àbí?
Bẹ́ẹ̀ ni, kó máa gbàdúrà, kó má jábọ́ pátápátá, kí ìràwọ̀ ẹ̀ má wọ omi.
Ó fẹ́ dọ́gbọ́n ṣòdì.
Ìbá àdé ọ kò sí, ìwọ ló ń sọ tiẹ̀. Kò sí Ọlọ́run mímọ́ tó Ọlọ́run ọ̀tọ̀ ni. Ta ló mọ̀la?
Àfọlọ́.
Kó máa gbàdúrà. Àdúrà tá a máa gbà, ó lè má dọdún yìí, ó lè dọdún tó ń bọ̀, ó lè dọdún. Kó máa gbàdúrà pé kí ìràwọ̀ má ro omi pátápátá.
Sà.
Ìgbà tí sálà kún bí iṣẹ́ mọ̀ pé àkókò tó lè kú. Ẹ́ tẹ̀bí tí Joshua lẹ́ sọ̀rọ̀ ẹ̀ sì bó ṣe lágbára tó ṣe kò kú.
Bàtà àwọn tó mọ MC wọn lálàdúrà ló náà.
Ogun mi ní tí Joshua ń ṣe pásítọ̀, kì í ṣe wòlíì. So Olúwo, ó máa múra gidi. Mo secret mo fẹ́ leak fún
Tálẹ́ pé
Olúwo.
Olúwo fòwọ́ ọba Ìwó. Àwọn àjẹ́ Nàìjíríà fẹ́ dìde sí i, wọ́n fẹ́ bá jà. Kó múra. Tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run ló dúró tì ló máa fi escape o. Ọdún 3 náà fífa fi jà wọ́n bẹ̀ látọdún yìí. Wọ́n máa fèsì Olúwo of Ìwó.
Kí ló ṣe fún wọn sà?
Ẹ́ Ẹ ó fọ ó ti tọ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn, ó ń pàṣà wọn run.
Ìjà àtẹ̀fẹ̀ nínú ẹ̀mí. Ó ń pa àṣà wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti fẹjọ́ ẹ̀sùn gbogbo àwọn àjẹ́ Yorùbá pátá ló fi ẹjọ́ ẹ̀sùn àwọn àjẹ́ Nàìjíríà pátápátá. So wọ́n dẹ̀ ti dìde, wọ́n ti ń bá mi tiẹ̀ lọ láti dá sẹ̀ríà fún. Tó bá múra, tó bá pé lóòótọ́ Ọlọ́run ló ń sìn, á borí wọn.
Tó bá múra.
Bẹ́ẹ̀ ni, tó bá pé lóòótọ́ Ọlọ́run ló rán gbogbo nǹkan tó ń ṣe yẹn, àwọn àṣà wọn tó ń condemn yẹn, tó bá jẹ́ pé Ọlọ́run ló bá rán, ṣó ti ẹ̀ sìn, á borí wọn. Tí Ọlọ́run ò bá rán, wọ́n á fojú ẹ̀ ní pẹ̀lú àwọn family ẹ̀ náà máa face.
Ọ̀nà.